Ẹ káàsán, ẹ káàsán.
Back to sender Ìyẹn ní agbára jù.
Ẹ káàsán. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Unfortunately, mo ní láti respond sí kinní yìí. Reason tí mo ṣe ní láti respond sí ni wípé àwọn màmá mi kan ló send ẹ̀ sí mi and wọ́n ní wọ́n ti ń jù káàkiri. Ojú tí àwọn èèyàn dẹ̀ fi ń wò, àwọn tí wọ́n ń jù káàkiri, wọ́n mọ̀ pé kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Hence mo ní láti respond sí. Àáfàá kan ṣe show, wọ́n pe àáfàá yẹn ní Islam First TV. Mo fẹ́ explain nǹkan tí ò yé àáfàá yẹn. Nínú show yẹn, ó play show tí mo kọ́kọ́ ṣe. Àwọn nǹkan tí mò ń try láti cover, tí mò ń try láti fi sábẹ́ àwọn sọ, unfortunately mo máa ń láti sọ some of it nísìn. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because tí n bá sọ, ẹ ní understand ibi tí mo ti ń bọ̀, ẹ ní understand ibi tí mo ń lọ, ẹ dẹ̀ ní understand reason tí mo fi ń bẹ̀bẹ̀. Bóyá ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ reason tí mo fi ń bẹ̀ fún Tani Olohun. Àwọn àáfàá yẹn wọ́n sọ àwọn nǹkan kan. No, mo gbọ́ nǹkan kan pé bóyá wọ́n wà lára àwọn tó ti Tani Olohun lẹ́yìn. Number one, nígbà tí mo ṣe show, bóyá everybody rí show tí mo ṣe, tí mo ní kó Tani Olohun pé tí mo ní àwọn òṣèṣe tó wà ńbẹ̀ kó fẹ́ nǹkan sáwọn àáfàá yẹn lára. Nígbà tí mo ṣe show yẹn, kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Time yẹn ni time àwọn màmá Ọ̀ṣun àti time àwọn àáfàá tó ní wọ́n lọ da nǹkan sódò. Àwọn bàbá kan nínú ìṣẹ̀ṣe wá jáde, wọ́n wá dáhùn wípé wọ́n ẹ̀mí àwọn ti léwu o, pé àwọn kan ti wá wọn wálé o, pé wọ́n ní wọ́n fẹ́ pa àwọn, wọ́n ti wa mọ́tò wá sílé fáwọn, wọ́n ti wá wọn wálé, wọ́n ní wọ́n fẹ́ pa yín kẹ̀, tó bá ti wá bá yín, ẹ fẹ́ nǹkan sí wọn lára. That was the time tí mo fi pé wọ́n ń ja ìjà ẹ̀sìn. Tó bá jẹ́ ìjà ẹ̀sìn ni wọ́n ń jà nísìn, mo máa dúró lórí step, lórí ẹsẹ̀ mi wípé there should be freedom of religion. Ẹnìkan kò ní right láti rob anybody, láti má ní freedom of whatever téèyàn bá fẹ́ ṣe. Nígbà yẹn ní tí mo ń sọ, ìgbà tí kíní yẹn ṣe bẹ̀rẹ̀ ni o, àwọn bàbá yẹn jáde tí mo fi pariwo pé ẹ Kristẹni ó kọ àwọn ìṣẹ̀ṣe lẹ́ni, tó bá yá kọ̀ yín lọ́la, pé ṣé wọ́n sọ pé wọ́n fẹ́ fẹ́ nǹkan sí wọn lára torí pé wọ́n fẹ́ ṣe ẹ̀sìn wọn. Nígbà yẹn ìjà ẹ̀sìn ni mo fi dáhùn pé tán bá ní wọ́n wá ka yín mọ́lé, ẹ fẹ́ nǹkan sí wọn lára náà, wọ́n ṣe máa wá ka yín mọ́lé. Àfáà yìí wá ń gbé káàkiri pé ẹ kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Mo ti ẹ̀gbọ́n tẹ́nìkan ní ẹ bóyá wà lára. Let me tell you this, I will never be in support. Nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ ni mo fẹ́ sọ lẹ́nìí. I will never be in support of Tani Olohun wípé kó bú àwọn èèyàn àbí kó defame àwọn èèyàn. Mi ì dẹ̀ lè wà in support of wípé kó jó Quran openly, because nǹkan tí mi ò fẹ́ jẹ́ kó máa jáde, mo nǹkan tí mi ò fẹ́ analyse lẹ fẹ́ kí n máa analyse, torí ó dàbí pé fẹ́ rub ẹ̀ ń fẹ́ máa rub àwọn nǹkan tí ò ṣe tèmi mọ́ mi lára. Ẹni tó fẹ́ jó Quran openly, ó fẹ́ wà spiteful ni, ó fẹ́ wà spiteful ni. So tó akọ mo kọ wave ẹ̀ pé wọn ò fọ̀rọ̀ Quran mu, but tó bá fẹ́ fọ̀rọ̀ Quran mu, wọ́n ní nǹkan tó lè fi mu. What are you talking about? Ẹ wá lọ sọ pé ẹ nítorí pé èmi sọ pé yóò tọ́ ni mo sọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ tún ṣẹlẹ̀ lẹ́yìn, tó bá ní ẹnìkan fẹ́ da nǹkan síyàn lára nítorí ẹ̀sìn, màá ní ẹ̀yin náà ẹ lo agbára yín lé wọn lórí, agbára tẹ́ ẹ bá ní. Ìyẹn ò wá mí pé mò ń support pé kéèyàn defame èèyàn. Ìyẹn ò mí pé mò ń support wípé kéèyàn ṣe nǹkan tó máa provoke èèyàn àbí tó máa alter peace orílẹ̀-èdè. Ìyẹn ò mí pé mo máa support onítọ̀hún. Tí bá ní pé à wọ́n fẹ́ dà nǹkan sí lára, you use what you have to defend yourself, does not mean wípé màá wá lajú mi lẹ̀, màá wá wà in support ẹni tó máa jó Quran openly, àbí màá wá in support ẹni tó máa defame openly. You people should think about it. Wọn ò kí ń jẹgún, wọn ò kí ń pa igún. Tí n bá pa igún nínú ilé mi tí mo jẹ́, tí ò sẹ́ni tó mọ̀, tí mi sọ fẹ́ ẹ̀dá kan, kò sẹ́ni tó máa mọ̀, kò sẹ́ni tó máa mọ̀ wípé mo jẹ igún. The moment tí bá jẹ igún yẹn, tí mo wá ní ẹ̀yin bàbá bàbá o, ẹ̀yin aláwọ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe, wọ́n ní wọ́n ń jẹ igún, igún ni mò ń jẹ yìí o, bí nǹkan ò ní ṣe mí gan, nítorí pé mo fẹ́ tẹ ojú wọn mọ́lẹ̀ àti àṣà wọn mọ́lẹ̀, nǹkan lè padà ṣe mí. Ẹni tó bá fẹ́ jó nǹkan níta bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ wà spiteful ni. So gbogbo àwọn nǹkan tèmi rí tèmi fi ń bẹ̀bẹ̀, yín lè má ronú lọ síbẹ̀, ẹ̀yin lè má ronú lọ síbẹ̀. Téèyàn bá sọ pé o defend ara in terms of religion, kò sí òfin tó máa múyàn, but àwọn nǹkan kan wà tó ti ṣẹlẹ̀. Mi tí bá open ẹnu mi, Bá ṣe ronú ó yàtọ̀, bá ṣe ronú ó yàtọ̀. Téèyàn bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀, yóò fẹ́ wà spiteful ni. Téèyàn bá dé wà spiteful, ó lè provoke èèyàn. Provocation dẹ̀ lè alter peace orílẹ̀-èdè. Please, ẹ má push me. Bí mo ṣe rọra ń solicit, just leave me and let me be. If you think I'm not wise, ẹ fi mí lẹ̀ pẹ̀lú bí àmì ò wise. But èyí tí àáfàá yẹn fẹ́ máa gbé kiri, mi ì fẹ́ gbé síbí báyìí, kò lè fly, torí wípé tó bá ṣẹlẹ̀ léni pé wọ́n lọ fight èèyàn kan nítorí religion, màá sì sọ fún anybody tó bá lọ fight pé ẹ̀yin náà ẹ lo power yín, ìtẹ́ bá ní láti lè fi fight wọn, ẹ lò ó. But mi ò ní encourage èèyàn láti defame either anybody. Sọ pé ẹ wọ́n ní tó bá búyàn kan tẹ́tí lẹ́ni bí èébú dàbí èébú yàtọ̀ sí defamation of character. So, and defamation of character is punishable under law. So tẹ́ bá fi pé bóyá mò ń bẹ̀bẹ̀ or anything, don't think I don't know what I'm doing, and don't try to pé ìgbà tí wọn náà sọ pé kọ́ lọ, ìyẹn yàtọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. We are talking, please think well before you do some shows. Ẹni tẹ́ fẹ́ bá tayò yìí, ẹni tó ní agbárí gidi ni. Go and think and sit down well and think. Use your head before you do a show to want to attack me. Ọ̀rọ̀ ẹ̀sìn kan náà sọ. They are talking about defamation of character. Tó bá tún wá fẹ́ mú lórí provocation and altering of peace pẹ̀lú Quran, wọ́n tún lè mú lórí ẹ̀, because when you do that, even nílùú, when you do that openly, òun ò fẹ́ alter peace orílẹ̀-èdè ni, òun provoke àwọn èèyàn ni, òun ignite war ni. What are you talking about? Torí pé mo rọra dákẹ́, mo dákẹ́, mi ò sọ̀rọ̀, mo kàn ṣáà ń sọ pé, well, please, please, just please don't make me talk, torí tí bá analyse àwọn nǹkan tó wà nílẹ̀ yìí, á dàbẹ̀ ni pé èèyàn tó fọwọ́ ẹ̀ ṣiṣẹ́, ó tún fẹ́ fọwọ́ ẹ̀ dàrú. But when you bring that pé èmi tí mò ń bẹ̀bẹ̀, ṣèbí èmi mo wà lára wé pé èmi ẹni tó ń sunkún kàn sunkún ni, ṣèbó wà lára àwọn tó. Yes, I said it nígbà táwọn bàbá yẹn jáde wípé àwọn àáfàá ti wá, wọ́n wa mọ́tò wá sílé àwọn o, wọ́n náà fẹ́ lọ. Wọ́n dẹ̀ gbọ́ àáfàá kan sọ ní police station wípé ìjọ tẹ bá ti rí anybody tó ṣe bẹ́ẹ̀, kó ṣe lọ́tọ̀ọ̀dọ̀ àwọn o, ìjọ yẹn mo ti jáwọ́ nínú ẹ̀. But that would not say me I will support èèyàn tó fẹ́ ṣe nǹkan tó máa provoke àwọn èèyàn, tó dẹ̀ máa alter peace. I will not be in support of that. Tó bá torí gbogbo yín tẹ̀ ní where were you when tó bá jẹ́ pé mo rí níwájú Ọlọ́run àti èèyàn, má ti pè é. Àwọn nǹkan kan tí mo dẹ̀ rí tó jẹ́ defamation of kinní yẹn, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ ni. I want you people refuse to understand wípé èébú yàtọ̀ sí defamation of character. So if I say beg, plead for peace, ẹ má hide under religion. They are not talking about religion here. Èébú ó yàtọ̀ sí defamation of character. Orí ẹ̀ ò pé ó yàtọ̀ sí wọn bàbá ẹ̀ gbé, ó gbé igbá owó sílé tó ń forí ọ̀yàn ṣòwò. Defamation of character nìyẹn. Tí bàbá yẹn analyze ẹ, ẹ mọ̀ pé ó yẹ kéèyàn máa rawọ́ ẹ̀bọ̀ ni. So when I come out to say sorry, mo mọ̀ nǹkan tí mo ṣe sorry lé lórí. Èébú, ah, Islam, àwọn ẹlẹ́bọ, àwọn oníkùránì sọnù, ó yàtọ̀ sí bàbá ẹ ó fọmọ ṣòwò, bàbá ẹ gbégbá ajé sílé, ó yàtọ̀ sí yẹn. Maybe you don't know, maybe you don't know. And when they say somebody ó jó nǹkan kan openly, ó lè cause, ó lè jẹ́ káwọn èèyàn wà provoke. Provocation dẹ̀ lè alter peace. So when I come out to say, tí mo kàn panu mọ́, tí mo kàn ṣáà ń bẹ̀bẹ̀, tí mo kàn ṣáà ń bẹ̀bẹ̀, don't think I'm stupid, don't think I'm stupid. Ẹ má jẹ́ kí n tú àwọn nǹkan tí bá analyse àwọn nǹkan tó wà nílẹ̀, ẹ̀rù á máa ba ẹlòmíì. So eléyìí, àfáà yìí tó lọ ṣe show yìí, it has nothing to do with nǹkan tó wà nílẹ̀ yìí. Mo ń láti bẹ̀bẹ̀. You know why? Because I know the implication of nǹkan tó wà nílẹ̀. That's why I will never follow trend pé everybody, people should be allowed to practice their religion. Nobody is talking about religion here. Get it straight. And one of the reasons why tí mo ṣe ń bẹ̀bẹ̀ ni wípé you don't know what that guy's strength can carry mentally, physically and psychologically. Ìgbà tó ná dé tán ní pé wọ́n kọ́ ẹsẹ̀, èmi ti wà ahead, mo ti visualize nǹkan tó lè ṣẹlẹ̀ sí. Even when it comes, you don't even know how it's going to fit into the society. Tó bá ní cancer, tó bá tètè mọ̀ pé cancer ló ní, tó tackle ẹ̀, ó ṣeé ṣe kó má spread.
Bẹ́ẹ̀ tó bá tètè mọ̀, ó lè ti wà aggressive kó tó mọ̀, kó tó lọ di wàhálà. The more tí bọ̀bọ́ yẹn bá ṣe ń pẹ́ síbẹ̀, the more anything lè máa ṣẹlẹ̀ sí. That's why tí mo ṣe insist pé nobody should use him as cause pé ẹ wọ́n fẹ́ fi fight pé ẹ àwọn ò ní gbà. Wọ́n sọ̀rọ̀ religion bí and sórí tí mo sọ yìí tó gbé wá yìí, ọ̀rọ̀ religion ni wọ́n sọ níbẹ̀, but this case is not religion, it's defamation and provocation. So wọn sọ̀rọ̀ religion, ẹ sọ nǹkan míì. I know he go and check it. I'm not saying he bought it. Let me tell you, your action, àwọn nǹkan kan, you ask yourself why he did that. Ajagbe, ask yourself the motive of doing that. Ask yourself his original intention before doing that. Èmi ò mọ bó ṣe ń ṣe báyìí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n ṣe tí máa fi wọ̀run bọ̀ sórí ètò gbé síta ìpín ẹ ẹ̀bẹ̀ mi ṣebí mo sọ pé, let me tell you, only same way the ẹ̀kú eégún owner is the owner of his ẹ̀kú. That is your problem. The fact pé bóyá àwọn kan jó ẹ̀kú eégún, àwọn kan decide láti máa ti take it up, kò mí pé tẹ́lòmí bá jó Bíbélì, àwọn yẹn ò ní take it up. Tí bá ṣẹ̀ ẹ́, tó decide láti forgive me, kó má take it up, kò justify pé tí wọ́n bá ṣẹ̀ mí kí má drag ẹ. Tí bá drag ẹ, tó bá sọ fún mi pé ìgbà tí mo ṣẹ̀ ẹ́ ṣe bí ò drag mi, that is your problem, your cup of tea, that is your funeral. You wọ́n ló decide láti má drag me. I have decided to drag you, and your pé mi ò drag ẹ should not be an excuse. It is a lesson. Bóyá next time tẹ́yìn náà bá ní kinní kan, kẹ́yìn náà drag ẹ. Wọ́n choose láti drag ni, it's not anybody's business. So eléyìí tó wá lọ ń sọ pé ẹ nígbà yẹn ṣèbẹ́yìn náà wá against Muslim, you think I will hit my words? I will never. I said it. I said it because àwọn bàbá ìṣẹ̀ṣe yẹn jáde wípé àwọn kan ti wa mọ́tò wá sílé àwọn o, ilé ayé àwọn ò save o. Mo dẹ̀ ní use what you have, ẹ fẹ́ nǹkan sí wọn lára. I said it. Tó bá jọ̀rọ̀ religion lọ́la, tó mo gbọ́ pé bóyá mùsùlùmí ń struggle káwọn èèyàn má ṣe religion wọn, àbí Kristẹni ń struggle pé kó má ṣe religion wọn, àbí ìṣẹ̀ṣe, bí mo ṣe máa jáde náà nìyẹn pé use what you have to fight. But when it comes to defamation of character or provocation, I will never. So tí n bá ń bẹ̀bẹ̀, mo mọ nǹkan tí mò ń bẹ̀bẹ̀ lé lórí. Tí n bá elucidate, tí n bá analyse nǹkan tí mò ń bẹ̀bẹ̀ lé lórí, ọ̀pọ̀lọpọ̀ tó ti sọ àwọn nǹkan tó ti sọ àwọn nǹkan tó ti aggravate kinní yẹn, wọ́n á lọ máa withdraw ẹ̀ padà. You people don't ẹ mọ̀. If you don't know the implication, I know. Ẹ gbàgbé nǹkan tí yóò fi Sowore sọ. Gbogbo ẹnu mo fi sọ, ẹ gbàgbé tí Sowore yẹn. Tó bá di on the 4, kó lọ sí court. Gbogbo ẹ wọ́n máa ní kó di etí kíní kan. Is it ṣé ó sọ wípé kò sí defamation of character nínú òfin ni? Ṣé nǹkan tó ń try láti sọ nìyẹn? Ẹ gbàgbé ń pa ẹ̀. Èmi tèmi yé mi. Ẹ má dẹ̀ castigate mi lórí tèmi. Oníkálukú ṣe tiẹ̀. Mi ò dẹ̀ ṣe láti get any score àbí láti get any oríyìn kankan. Mo ń ṣe tèmi fọ́lọ́run. Ṣé wá rí ìwọ, torí mi ò mọ nǹkan tó ń try láti get from this. Mi ò mọ̀ Islam First TV, mi mọ nǹkan tó ń try láti get. Ẹni tọ́lọ́hun ò bá gbé wálẹ̀, kò sẹ́ni tó lè gbé wálẹ̀. Ẹni tọ́lọ́hun ò bá gbé ga, kò sẹ́ni tó lè gbé ga. Ẹ ṣèbí èmi náà, yeah, I said it. Mi ò dẹ̀ deny ẹ̀. I said it while wọ́n sì ń sọ̀rọ̀ religion, but on this note, mo ń bẹ̀bẹ̀ because I know the implication. On this note, mo ń bẹ̀bẹ̀ because I know the implication, because mo dẹ̀ mọ̀ wípé àwọn tó mọ onions wọn náà ń bá tayò. Mi ì dẹ̀ mọ̀ anybody nínú wọn, mo kàn ń ṣe tèmi fọ́lọ́run ni. So please just let me be. Ọ̀nà tèmi gbà láti lè ṣe tèmi, let me be. Ẹ rí pé gbogbo nǹkan tó sọ mi ò nǹkan tí Sowore sọ gan tó wá sí public, tó wá sọ wípé kangaroo court, is it not? Tó bá dìgbà tó bá fẹ́ take it up, people, nobody has corrected him. Òun pe sit ní kangaroo court, o ò ní evidence, o ò débẹ̀. We shouldn't be taking laws into our hands nínú ìlú yẹn. So right for saying that? Evidence wo ló ní? Tó bá take it up sí àwọn èèyàn nítorí religion tí Sowore sọ, nítorí pé ó try láti ṣe kíní kan, nítorí ẹ̀ náà ṣe take it up. Ẹ jẹ́ ká máa fake fact because àmọ̀gbà tá a fẹ́ kú, àmọ́jọ́ tá à ń lọ, àti ṣẹṣẹ àti yo àti Christian àti èèyàn mi ní gbogbo wọn. But when we see fact, let's face fact. So ìwọ tó Islamic TV yìí, Òòrè lè ṣe, this is not for me, and I'm not denying the fact that I said it. I said it with my full chest ni mo sọ wípé tó bá fẹ́ attack yín lóòótọ́, yín náà fẹ́ nǹkan sí wọn lára. I said it with my full chest, and tomorrow if it happens again like that, tí mo rí pé Islam, bóyá Islam fẹ́ bá Christian jà, Christian fẹ́ bá ṣẹ̀ṣẹ̀ jà, I will still tell them that you fight with whatever they have. I'm not a coward. I'm not a coward. Can Samco Success, can he prove it? Does he know? Ẹ̀yin ò ṣe rò pé tó bá jẹ́ pé nǹkan tó sọ with immediate effect, kò ṣe ti lọ filẹ̀. Téèyàn bá ń sọ nǹkan tó bá ń dùn létí, èèyàn máa mọ̀. Some people will just come and want to wọ́n fẹ́ dàbàrú nǹkan tó téèyàn ti tó lẹ̀ with the words of their mouth. At the end of the day, ẹni tó wọ bàtà ló mọ ibi tó ti ń tà òun lẹ́sẹ̀. I'm not going to allow anybody to allow me to derail. So eléyìí ò ní fly. Èmi ṣe tèmi ni. I'm not doing it to get any accolade. I'm not doing it to get and to do any eye service. I don't want anybody to like me. Do you understand? As long as Ọlọ́run bá ti fún mi lẹ́san, and my action will be judged according to my intention. Intention mi ló matter. It doesn't matter what anybody says. Forget. Gbogbo ẹnu mo fi sọ, forget Sowore. Kí ló ń sọ? Please, ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ẹni tó mú mi bínú lélẹ́yìí, because nǹkan tó ṣe yìí, mo ò mọ reason tó ṣe ṣe. It has nothing to do with nǹkan tó ń ṣẹlẹ̀. Ká lọ́rọ̀ religion ló ń fà nílẹ̀ ní tí mo ṣe yìí ni mo sì máa ṣe. Mi ní kí mùsùlùmí kan kó bá àwọn oníṣẹ̀ṣe jà pé kó má ṣẹ̀sìn wọn. No, mi ì dẹ̀ ní káwọn oníṣẹ̀ṣe náà disturb pé mùsùlùmí àbí kí Christian kó ní kálukú ṣe tiẹ̀ ni. But on this note tí mo fi bẹ̀bẹ̀, mo mọ implication, mo dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. So please, Afa Islamic TV, I just don't want to put your picture on my platform and I don't want to bring you on my platform, but I'm saying it and I know that this message will get to you. I'm not the kind of person that will deny nǹkan tó ti jábọ́ lẹ́nu mi. I'm not a coward and mo kì í deliberately hurt èèyàn, but because nǹkan tó ṣe yìí, on that note, ọ̀rọ̀ ẹ̀sìn náà sọ́ngbà yẹn, not defamation of character or provocation. Ire o, ó dàbọ̀.